Ojúmọ́ o. Òní jẹ́ ọjọ́ 10 nínú oṣù kínní. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà ní ọdún kan ní èdè abínibí. Lónìí, à ń kà nínú ìwé Jẹ́nẹ́sísì orí 19, Jẹ́nẹ́sísì orí 20, Mátíù orí 9 àti Orin Dáfídì orí 9. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Jẹ́nẹ́sísì orí 19. Ìwà ẹ̀ṣẹ̀ Sódómù. Àwọn áńgẹ́lì méjì sì wá sí Sódómù lí àṣálẹ́, Lọ́ọ̀tì sì jókòó lí ẹnu bodè Sódómù. Bí Lọ́ọ̀tì sì ti rí wọn, ó dìde láti pàdé wọn, ó sì dojúbolẹ̀, ó sì wí pé, Kíyèsi i, nísinsìnyí, ẹ̀yin Olúwa mi, èmi bẹ̀ yín, ẹ yà sí ilé ọmọ ọ̀dọ̀ yín kí ẹ sì wọ̀, kí ẹ sì wẹ ẹsẹ̀ yín, ẹ̀yin ó sì dìde ní kùtùkùtù, kí ẹ sì máa bá tiyín lọ. Wọ́n sì wí pé, Ǹdà o, ṣùgbọ́n àwa ó jókòó ní ìgboro ní òru òní. Ó sì rọ̀ wọ́n gidigidi, wọ́n sì yà tọ̀ ọ́, wọ́n sì wọ inú ilé rẹ̀. Ó sì ṣe àsè fún wọn, ó sì dín àkàrà aláìwú fún wọn, wọ́n sì jẹ ẹ́. Ṣùgbọ́n kí wọn kí ó tó dùbúlẹ̀, àwọn ọkùnrin ará ìlú náà, àwọn ọkùnrin Sódómù, wọ́n yí ilé náà ká, àti àgbà àti èwe, gbogbo ènìyàn láti orí igun mẹ́rẹ̀ẹ̀rin wá. Wọ́n sì pe Lọ́ọ̀tì, wọ́n sì bi í pé, Níbo ni àwọn ọkùnrin tí ó tọ̀ ọ́ wá ní alẹ́ yìí wà? Mú wọn jáde fún wa wá, kí àwa kí ó lè mọ̀ wọ́n. Lọ́ọ̀tì sì jáde tọ̀ wọ́n lọ ní ẹnu ọ̀nà, ó sì sé ìlẹ̀kùn lẹ́yìn rẹ̀, ó sì wí pé, Arákùnrin, èmi bẹ̀ yín, ẹ má ṣe hùwà búburú bẹ́ẹ̀. Kíyèsi i, nísinsìnyí èmi ní ọmọbìnrin méjì tí kò tí ì mọ ọkùnrin. Èmi bẹ̀ yín, ẹ jẹ́ kí n mú wọn jáde tọ̀ yín wá, kí ẹ̀yin kí ó sì fi wọ́n ṣe bí ó ti tọ́ lójú yín. Ṣùgbọ́n àwọn ọkùnrin wọ̀nyí sá ní kí ẹ má ṣe ní nǹkan, nítorí náà ni wọ́n sá ṣe wá sí abẹ́ òrùlé mi. Wọ́n sì wí pé, Bì sẹ́yìn. Wọ́n sì tún wí pé, Èyí yìí wá í ṣe àtìpó, òun sì fẹ́ í ṣe onídàájọ́. Ǹjẹ́ ìwọ li a ó tilẹ̀ ṣe ní búburú jù wọ́n lọ? Wọ́n sì rọ́ lu ọkùnrin náà, àní Lọ́ọ̀tì, wọ́n sì súnmọ́ ọn láti fọ́ ìlẹ̀kùn. Ṣùgbọ́n àwọn ọkùnrin náà na ọwọ́ wọn, wọ́n sì fa Lọ́ọ̀tì mọ́ ọ̀dọ̀ sínú ilé, wọ́n sì ti ìlẹ̀kùn. Wọ́n sì bu ìfọ́jú lu àwọn ọkùnrin tí ó wà lé ẹnu ọ̀nà ilé náà, àti èwe àti àgbà. Bẹ́ẹ̀ ni wọ́n dá ara wọn lé agara láti rí ẹnu ọ̀nà. Lọ́ọ̀tì jáde kúrò ní Sódómù. Àwọn ọkùnrin náà sì wí fún Lọ́ọ̀tì pé, Ìwọ ní ẹnìkan níhìn-ín pẹ̀lú, àna rẹ ọkùnrin, àti àwọn ọmọ rẹ ọkùnrin, àti àwọn ọmọ rẹ obìnrin, àti ohunkóhun tí ìwọ ní ní ìlú, mú wọn jáde kúrò níhìn-ín yìí, nítorí àwa ó run ibí yìí, nítorí tí igbe wọn ń di púpọ̀ níwájú Olúwa. Olúwa sì rán wa láti run ún. Lọ́ọ̀tì sì jáde, ó sì sọ fún àwọn àna rẹ̀ ọkùnrin tí wọ́n ń gbé àwọn ọmọbìnrin rẹ̀ ní ìyàwó. Ó wí pé, Ẹ dìde, ẹ jáde kúrò níhìn-ín yìí, nítorí tí Olúwa yóò run ìlú yìí. Ṣùgbọ́n ó dàbí ẹlẹ́tàn lójú àwọn àna rẹ̀. Nígbà tí ọyẹ́ sì ń là, nígbà náà ni àwọn áńgẹ́lì náà lé Lọ́ọ̀tì ní eré wí pé, Dìde, mú aya rẹ àti àwọn ọmọbìnrin rẹ méjèèjì tí ó wà níhìn-ín, kí ìwọ kí ó má bá run nínú ìyà ẹ̀ṣẹ̀ ìlú yìí. Nígbà tí ó sì ń lọ́ra, àwọn ọkùnrin náà na ọwọ́ mú un lé ọwọ́, Àti ọwọ́ aya rẹ̀, àti ọwọ́ ọmọbìnrin rẹ̀ méjèèjì. Olúwa sá ṣàánú fún un, wọ́n sì mú un jáde, wọ́n sì fi sẹ́yìn odi ìlú náà. Ó sì ṣe, nígbà tí wọ́n mú wọn jáde sẹ́yìn odi tán li ó wí pé, Sá àsálà fún ẹ̀mí rẹ, má ṣe wo ẹ̀yìn rẹ, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe dúró ní gbogbo pẹ̀tẹ́lẹ̀. Sá àsálà lọ sí orí òkè, kí ìwọ kí ó má ba ṣègbé. Lọ́ọ̀tì sì wí fún wọn pé, Bẹ́ẹ̀ kọ́, Olúwa mi, kíyèsi ná, ọmọ ọ̀dọ̀ rẹ ti rí oore-ọ̀fẹ́ gbà lí ojú rẹ, ìwọ sì ti gbé àánú rẹ ga tí ìwọ ti fi hàn mí ní gbígba ẹ̀mí mi là. Ṣùgbọ́n èmi kì yóò lè sálọ sí orí òkè, kí ibi kí ó má ba bá mi níbẹ̀, kí èmi kí ó má ba kú. Kíyèsi ná, ìlú yìí súnmọ́ tòsí láti sá sí, kékeré sì ni, jọ̀ọ́, jẹ́ kí n sá àsálà sí ibẹ̀, kékeré ha kọ́, ọkàn mi yóò sì yè. Ó sì wí fún un pé, Wò ó, mo gbà fún ọ ní ti ohun kan yìí pẹ̀lú pé èmi kì yóò run ìlú yìí nítorí èyí tí ìwọ ti sọ. Yára, sálà síbẹ̀, nítorí èmi kò lè ṣe ohun kan títí ìwọ ó fi dé ibẹ̀. Nítorí náà li a ṣe ń pe orúkọ ìlú náà ní Soari. Ìparun Sódómù àti Gòmórà. Oòrùn sì là sórí ilẹ̀ nígbà tí Lọ́ọ̀tì wọ ìlú Soari. Nígbà náà ni Olúwa rọ̀jò sulfuri, òkúta iná àti iná láti ọ̀dọ̀ Olúwa, láti ọ̀run wá sí orí Sódómù òun Gòmórà. Ó sì run ìlú wọn nì, àti gbogbo pẹ̀tẹ́lẹ̀, àti gbogbo àwọn ará ìlú wọn nì, àti ohun tí ó hù jáde ní ilẹ̀. Ṣùgbọ́n aya rẹ̀ bojú wẹ̀yìn lẹ́yìn rẹ̀, ó sì di ọ̀wọ́n iyọ̀. Abrahamu sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó lọ sí ibi tí ó gbé dúró níwájú Olúwa. Ó sì wo ìhà Sódómù òun Gòmórà àti ìhà gbogbo ilẹ̀ agbègbè wọn nì. Ó sì wò, sì kíyèsi, èéfín ilẹ̀ náà rú sókè bí èéfín ìléru. Ó sì ṣe, nígbà tí Ọlọ́run ń run ìlú agbègbè wọn nì, ni Ọlọ́run rántí Abrahamu, ó sì rán Lọ́ọ̀tì jáde kúrò láàrín ìparun náà nígbà tí ó run ìlú wọn nì nínú èyí tí Lọ́ọ̀tì gbé ti jókòó. Ìtàn ìṣẹ̀dálẹ̀ àwọn ará Moabu àti àwọn ará Ammoni. Lọ́ọ̀tì sì jáde kúrò ní Soari, ó sì ń gbé orí òkè, àti àwọn ọmọbìnrin rẹ̀ méjèèjì pẹ̀lú rẹ̀, nítorí tí ó bẹ̀rù àti gbé Soari. Ó sì ń gbé inú ihò, òun àti àwọn ọmọbìnrin rẹ̀ méjèèjì. Èyí àkọ́bí sì wí fún àtẹ̀lé pé, Baba wa gbó, kò sì sí ọkùnrin kan lé ayé mọ́ tí yóò wọlé tọ̀ wá wá gẹ́gẹ́ bí ìṣe gbogbo ayé. Wá, jẹ́ kí a mú baba wa mu ọtí wáìnì, àwa ó sì sùn tì í kí a lè ní irú ọmọ láti ọ̀dọ̀ baba wa. Wọ́n sì mú baba wọn mu ọtí wáìnì lí òru náà. Èyí àkọ́bí wọlé tọ̀ ọ́, ó sì sùn ti baba rẹ̀, òun kò sì mọ ìgbà tí ó dùbúlẹ̀ àti ìgbà tí ó dìde. Ó sì ṣe, ní ijọ́ kejì ni ẹ̀gbọ́n wí fún àbúrò pé, Kíyèsi i, èmi sùn ti baba mi lí òru àná, jẹ́ kí a sì mú un mu ọtí wáìnì lí òru yìí pẹ̀lú, kí ìwọ kí ó sì wọlé, kí o sì sùn tì í, kí àwa kí ó lè ní irú ọmọ láti ọ̀dọ̀ baba wa. Wọ́n sì mú baba wọn mu ọtí wáìnì lí òru náà pẹ̀lú. Àbúrò sì dìde, ó sì sùn tì í, òun kò sì mọ ìgbà tí ó dùbúlẹ̀ àti ìgbà tí ó dìde. Bẹ́ẹ̀ li àwọn ọmọbìnrin Lọ́ọ̀tì méjèèjì lóyún fún baba wọn. Èyí àkọ́bí sì bí ọmọkùnrin kan, ó sì pe orúkọ rẹ̀ ní Moabu. Òun ni baba àwọn ará Moabu títí di òní. Èyí àtẹ̀lé, òun pẹ̀lú sì bí ọmọkùnrin kan, ó sì pe orúkọ rẹ̀ ní Ben-Ammi. Òun sì ni baba àwọn ọmọ Ammoni títí di òní. Jẹ́nẹ́sísì orí 20. Abrahamu àti Abimeleki. Abrahamu sì ṣí láti ibẹ̀ lọ sí ilẹ̀ ìhà gúúsù, Ó sì jókòó lé agbede méjì Kadeṣi òun Ṣuri, ó sì ṣe àtìpó ní Gerari. Abrahamu sì wí ní ti Sara aya rẹ̀ pé, Arábìnrin mi ni. Abimeleki ọba Gerari sì ránṣẹ́, ó sì mú Sara. Ṣùgbọ́n Ọlọ́run tọ Abimeleki wá lí ojúran lí òru, ó sì wí fún un pé, Kíyèsi i, òkú ni ìwọ, nítorí obìnrin tí ìwọ mú nì, nítorí aya ọkùnrin kan ní í ṣe. Ṣùgbọ́n Abimeleki kò súnmọ́ ọn. Ó sì wí pé, Olúwa, ìwọ ó run orílẹ̀-èdè olódodo pẹ̀lú? Òun kọ́ ló ha wí fún mi pé, arábìnrin mi ní í ṣe? Òun obìnrin tìkára rẹ̀ sì wí pé, arákùnrin mi ni. Lí òtítọ́ inú àti aláìṣẹ̀ ọwọ́ mi ni mo fi ṣe èyí. Ọlọ́run sì wí fún un lí ojúran pé, bẹ́ẹ̀ ni, èmi mọ̀ pé ní òtítọ́ inú rẹ ni ìwọ fi ṣe èyí, nítorí náà li èmi sì ṣe dá ọ dúró kí o má ba ṣẹ̀ mí. Nítorí náà li èmi kò ṣe jẹ́ kí ìwọ kí ó fọwọ́ kàn án. Ǹjẹ́ nítorí náà, mú aya ọkùnrin náà padà fún un, wòlíì li òun sá ń ṣe, òun ó sì gbàdúrà fún ọ, ìwọ ó sì yè. Bí ìwọ kò bá sì mú un padà, kí ìwọ kí ó mọ̀ pé kíkú ni ìwọ ó kú, ìwọ àti gbogbo ẹni tí ó jẹ́ tìrẹ. Nítorí náà, Abimeleki dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì pe gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó sì wí gbogbo nǹkan wọ̀nyí lí etí wọn. Ẹ̀rù sì ba àwọn ènìyàn náà gidigidi. Nígbà náà li Abimeleki pe Abrahamu, ó sì wí fún un pé, Kí li o ṣe sí wa yìí? Ẹ̀ṣẹ̀ kí ni mo ṣẹ̀ ọ́, tí ìwọ ti mú ẹ̀ṣẹ̀ ńlá wá sí orí mi àti sí orí ìjọba mi? Ìwọ hùwà sí mi tí a kì bá hù. Abimeleki sì wí fún Abrahamu pé, Kí ni ìwọ rí tí ìwọ fi ṣe nǹkan yìí? Abrahamu sì wí pé, Nítorí tí mo rò pé, nítòótọ́ ẹ̀rù Ọlọ́run kò sí níhìn-ín yìí, wọn ó sì pa mí nítorí aya mi. Àti pẹ̀lúpẹ̀lú nítòótọ́ arábìnrin mi ní í ṣe, ọmọbìnrin bàbá mi ni, ṣùgbọ́n kì í ṣe ọmọbìnrin ìyá mi, ó sì di aya mi. Ó sì ṣe, nígbà tí Ọlọ́run mú mi rìn kiri láti ilé baba mi wá, òun ni mo wí fún un pé, èyí ni oore rẹ tí ìwọ ó máa ṣe fún mi. Níbikíbi tí àwa ó gbé dé, máa wí nípa ti èmi pé, arákùnrin mi li òun. Abimeleki sì mú àgùntàn àti akọ màlúù àti ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin, ó sì fi wọ́n fún Abrahamu, ó sì mú Sara aya rẹ̀ padà fún un. Abimeleki sì wí pé, Kíyèsi i, ilẹ̀ mi nìyí níwájú rẹ, jókòó níbi tí ó wù ọ́. Ó sì wí fún Sara pé, Kíyèsi i, mo fi 1,000 ìwọ̀n fàdákà fún arákùnrin rẹ. Kíyèsi i, òun ni ìbòjú fún ọ fún gbogbo àwọn tí ó wà lọ́dọ̀ rẹ, àti níwájú gbogbo àwọn ẹlòmíràn li a dá ọ láre. Abrahamu sì gbàdúrà sí Ọlọ́run, Ọlọ́run sì mú Abimeleki lí ara dá, àti aya rẹ̀, àti àwọn ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀, wọ́n sì bímọ. Nítorí Olúwa ti sé inú àwọn ará ilé Abimeleki pinpin nítorí tí Sara aya Abrahamu. Ìhìnrere ti Mátíù orí kẹsàn-án. Jésù wo arọ kan sàn. Ó sì bọ́ sínú ọkọ̀, ó rékọjá, ó sì wá sí ìlú òun tìkára rẹ̀. Sì kíyèsi i, wọ́n gbé ọkùnrin kan tí ó lé ẹ̀gbà wá sọ́dọ̀ rẹ̀, ó dùbúlẹ̀ lórí àkéte. Nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, ó wí fún ẹlẹ́gbà náà pé, Ọmọkùnrin, tújú ká, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Sì kíyèsi i, àwọn ọ̀kan nínú àwọn akọ̀wé ń wí nínú ara wọn pé, ọkùnrin yìí ń sọ̀rọ̀ òdì. Jésù sì mọ èrò inú wọn, ó wí pé, Nítorí kí li ẹ̀yin ṣe ń ro búburú nínú yín? Èwo li ó rọrùn jù láti wí pé, A dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, tàbí láti wí pé, Dìde kí o sì máa rìn? Ṣùgbọ́n kí ẹ̀yin kí ó lè mọ̀ pé Ọmọ Ènìyàn ní agbára lé ayé láti dárí ẹ̀ṣẹ̀ jìni. Ó sì wí fún alárùn ẹ̀gbà náà pé, Dìde, sì gbé àkéte rẹ, kí o sì máa lọ ilé rẹ. Ó sì dìde, ó sì lọ ilé rẹ̀. Nígbà tí ìjọ ènìyàn sì rí i, ẹnu yà wọ́n, wọ́n yin Ọlọ́run lógo tí ó fi irú agbára báyìí fún ènìyàn. Jésù pe Mátíù. Bí Jésù sì ti ń rékọjá láti ibẹ̀ lọ, ó rí ọkùnrin kan tí à ń pè ní Mátíù jókòó ní bodè, ó sì wí fún un pé, Máa tọ̀ mí lẹ́yìn. Ó sì dìde, ó tọ̀ ọ́ lẹ́yìn. Ó sì ṣe, bí Jésù ti jókòó tí ó ń jẹun nínú ilé, sì kíyèsi, ọ̀pọ̀ àwọn agbowó òde àti ẹlẹ́ṣẹ̀ wá, wọ́n sì bá a jókòó pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nígbà tí àwọn Farisí rí i, wọ́n wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, Èéṣe tí olùkọ́ yín fi ń bá àwọn agbowó òde àti àwọn ẹlẹ́ṣẹ̀ jẹun pọ̀? Ṣùgbọ́n nígbà tí Jésù gbọ́, ó wí fún wọn pé, Àwọn tí ara wọn kò le kò fẹ́ oníṣègùn, bí kò ṣe àwọn tí ara wọn kò dá. Ṣùgbọ́n ẹ lọ, ẹ sì kọ́ bí a ti mọ èyí sí i. Àánú li èmi ń fẹ́, kì í ṣe ẹbọ, nítorí èmi kò wá láti pe àwọn olódodo, bí kò ṣe àwọn ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà. Ìbéèrè nípa ààwẹ̀. Nígbà náà ni àwọn ọmọ ẹ̀yìn Jòhánù tọ̀ ọ́ wá wí pé, Èéṣe tí àwa àti àwọn Farisí fi ń gbààwẹ̀ nígbà gbogbo, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ kò gbààwẹ̀? Jésù sì wí fún wọn pé, Àwọn ọmọ ilé ìyàwó ha lè gbààwẹ̀ nígbà tí ọkọ ìyàwó ń bẹ lọ́dọ̀ wọn? Ṣùgbọ́n ọjọ́ ń bọ̀ nígbà tí a ó gba ọkọ ìyàwó lọ́wọ́ wọn, nígbà náà ni wọn ó gbààwẹ̀. Kò sí ẹni tí ń fi ìdásà aṣọ titun lé ògbólógbòó ẹ̀wù, nítorí èyí tí a fi lẹ̀ ẹ́ ó mú un kúrò ní ojú ẹlẹ̀, aṣọ náà a sì máa ya síwájú. Bẹ́ẹ̀ ni kò sí ẹni tí í fi wáìnì tuntun sínú ògbólógbòó ìgò awọ. Bí a bá ṣe bẹ́ẹ̀, ìgò awọ yóò bẹ́, wáìnì a sì tú jáde, ìgò awọ a sì ṣègbé. Ṣùgbọ́n wáìnì tuntun ni wọ́n ń fi sínú ìgò awọ tuntun, àwọn méjèèjì a sì ṣe déédé. Ọmọdébìnrin ìjòyè kan àti obìnrin onísun ẹ̀jẹ̀. Bí ó ti ń sọ nǹkan wọ̀nyí fún wọn, kíyèsi i, ìjòyè kan tọ̀ ọ́ wá, ó sì tẹríba fún un wí pé, Ọmọbìnrin mi kú nísinsìnyí, ṣùgbọ́n wá, fi ọwọ́ rẹ lé e, òun ó sì yè. Jésù dìde, ó sì bá a lọ, àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Sì kíyèsi i, ọmọbìnrin kan tí ó ní ìsun ẹ̀jẹ̀ lé ọdún 12, ó wà lẹ́yìn rẹ̀, ó fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, nítorí ó wí nínú ara rẹ̀ pé, Bí mo bá sá lè fi ọwọ́ kan aṣọ rẹ̀, ara mi ó dá. Nígbà tí Jésù sì yí ara rẹ̀ padà tí ó rí i, ó wí pé, Ọmọbìnrin, tújú ká, ìgbàgbọ́ rẹ mú ọ láradá. A sì mú ọmọbìnrin náà láradá ní wákàtí kan náà. Nígbà tí Jésù sì dé ilé ìjòyè náà, ó bá àwọn afúnfèrè àti ọ̀pọ̀ ènìyàn ń pariwo. Ó wí fún wọn pé, Bìlà, nítorí ọmọbìnrin náà kò kú, sísùn li ó sùn. Wọ́n sì fi rẹ́rìn-ín ẹlẹ́yà. Ṣùgbọ́n nígbà tí a sì ṣe ti àwọn ènìyàn jáde, ó bọ́ sílé, ó sì fa ọmọbìnrin náà lé ọwọ́ sókè, bẹ́ẹ̀ ni ọmọbìnrin náà sì dìde. Òkìkí sì kàn Ká gbogbo ilẹ̀ náà. Jésù la àwọn afọ́jú méjì lójú. Nígbà tí Jésù jáde níbẹ̀, àwọn ọkùnrin afọ́jú méjì tọ̀ ọ́ lẹ́yìn, wọ́n kígbe sókè wí pé, "Ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún wa." Nígbà tí ó sì wọ ilé, àwọn afọ́jú náà tọ̀ ọ́ wá. Jésù bi wọ́n pé, "Ẹ̀yin gbàgbọ́ pé mo lè ṣe èyí?" Wọ́n wí fún un pé, "Ìwọ lè ṣe é, Olúwa." Nígbà náà ni ó fi ọwọ́ bà wọ́n lí ojú, ó wí pé, "Kí ó rí fún yín gẹ́gẹ́ bí ìgbàgbọ́ yín." Ojú wọn sì là. Jésù sì kìlọ̀ fún wọn gidigidi wí pé, "Kíyèsi, kí ẹ má ṣe jẹ́ kí ẹnìkan kí ó mọ̀." Ṣùgbọ́n nígbà tí wọ́n lọ, wọ́n ròyìn rẹ̀ yí gbogbo ìlú náà ká. Jésù wo odi kan sàn. Bí wọ́n ti ń jáde lọ, wò ó, wọ́n mú ọkùnrin odi kan tọ̀ ọ́ wá tí ó lé ẹ̀mí èṣù. Nígbà tí a lé ẹ̀mí èṣù náà jáde, odi sì fọhùn, ẹnu sì ya àwọn ènìyàn. Wọ́n wí pé, "A kò rí irú èyí rí ní Ísírẹ́lì." Ṣùgbọ́n àwọn Farisí wí pé, "Agbára olórí àwọn ẹ̀mí èṣù ni ó fi lé àwọn ẹ̀mí èṣù jáde." Jésù aláàánú. Jésù sì rìn sí gbogbo ìlú ńlá àti ìletò. Ó ń kọ́ni nínú sínágọ́gù wọn, ó sì ń wàásù ìhìnrere ìjọba, ó sì ń ṣe ìwòsàn àrùn àti gbogbo àìsàn lé ara àwọn ènìyàn. Ṣùgbọ́n nígbà tí ó rí ọ̀pọ̀ ènìyàn, àánú wọn ṣe é, nítorí tí àárẹ̀ mú wọn, wọ́n sì tú káàkiri bí àwọn àgùntàn tí kò ní olùṣọ́. Nígbà náà ni ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, "Lóòótọ́ ni ìkórè pọ̀, ṣùgbọ́n àwọn alágbàṣe kò tó nǹkan. Nítorí náà, ẹ gbàdúrà sí Olúwa ìkórè kí ó lè rán àwọn alágbàṣe sínú ìkórè rẹ̀. Orin Dáfídì orí kẹsàn-án. Ọpẹ́ fún Ọlọ́run nítorí ìdájọ́ òdodo rẹ̀. Èmi ó fi gbogbo àyà mi yin Olúwa. Èmi ó fi gbogbo iṣẹ́ ìyanu rẹ̀ hàn. Èmi ó yọ̀, èmi ó sì ṣe inú dídùn nínú rẹ̀. Èmi ó sì kọrin ìyìn sí orúkọ rẹ, ìwọ Ọ̀gá ògo jùlọ. Nígbà tí àwọn ọ̀tá mi bá pẹ̀yìndà, wọn ó ṣubú, wọn ó sì ṣègbé ní iwájú rẹ. Nítorí ìwọ li ó ti mú ìdájọ́ mi àti ìdí ọ̀ràn mi dúró. Ìwọ li ó jókòó lórí ìtẹ́ tí ó ń ṣe ìdájọ́ òdodo. Ìwọ bá àwọn orílẹ̀-èdè wí, ìwọ pa àwọn ènìyàn búburú run, ìwọ pa orúkọ wọn rẹ́ láé àti láéláé. Ní ti ọ̀tá, ìparun wọn parí tán láéláé. Ìwọ li ó sì ti run ìlú wọn nì, ìrántí wọn sì ti ṣègbé pẹ̀lú wọn. Ṣùgbọ́n Olúwa yóò wà títí láéláé. Ó ti tẹ́ ìtẹ́ rẹ̀ sílẹ̀ fún ìdájọ́. Òun ó sì ṣe ìdájọ́ ayé lé òdodo. Yóò ṣe ìdájọ́ fún àwọn ènìyàn lí òtítọ́ ìwà. Olúwa ni yóò ṣe ààbò àwọn ẹni ìnilára, ààbò ní ìgbà ìpọ́njú. Àwọn tí ó sì mọ orúkọ rẹ̀ ó gbẹ́kẹ̀lé ọ. Nítorí ìwọ Olúwa kò tí ì kọ àwọn tí ń ṣe àfẹ́rí rẹ sílẹ̀. Ẹ kọrin ìyìn sí Olúwa tí ó jókòó ní Síónì. Ẹ fi iṣẹ́ rẹ̀ hàn nínú àwọn ènìyàn. Nígbà tí ó wádìí ẹjọ́ ẹ̀jẹ̀, ó rántí wọn, òun kò sì gbàgbé ẹkún àwọn olùpọ́njú. Ṣàánú fún mi, Olúwa, ro iṣẹ́ tí èmi ń ṣe lọ́wọ́, àwọn tí ó kórìíra mi. Ìwọ tí ó gbé orí mi sókè kúrò lé ẹnu ọ̀nà ikú, kí èmi kí ó lè máa fi gbogbo ìyìn rẹ hàn ní ẹnu ọ̀nà ọmọbìnrin Síónì. Èmi ó máa yọ̀ ní ìgbàlà rẹ. Àwọn orílẹ̀-èdè jì sínú ọ̀fìn tí wọ́n wà. Nínú àwọ̀n tí wọ́n dẹ sílẹ̀ li ẹsẹ̀ ara wọn kọ́. A mọ Olúwa, Nípa ìdájọ́ tí ó ń ṣe, nípa iṣẹ́ ọwọ́ ènìyàn búburú li a fi ń dẹ́kun un. Orí àwọn ènìyàn búburú li a ó dà sí ọ̀run àpáàdì, àti gbogbo orílẹ̀-èdè tí ó gbàgbé Ọlọ́run. Nítorí pé a kì yóò gbàgbé àwọn aláìní láéláé, àbá àwọn tálákà kì yóò ṣègbé láéláé. Olúwa, dìde, má ṣe jẹ́ kí ènìyàn kí ó borí, jẹ́ kí a ṣe ìdájọ́ àwọn orílẹ̀-èdè níwájú rẹ. Dẹ́rùbà wọ́n, Olúwa, kí àwọn orílẹ̀-èdè kí ó lè mọ ara wọn pé ènìyàn sá ni wọ́n. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.